Lóòótọ́ ni o, owó ò sí, fáàrí ò sí. Ọkọ mi, tó bá rẹ́ni táyé ń pọ́n lé, tí wọ́n ń ṣe dàńṣákì fún, owó wà lọ́wọ́ olúwa ẹ̀ ni. Bàbá rẹ́ni tí wọ́n dá ọ̀rọ̀ dè pé àfi kó dé, àfi kó dé, kọ́rọ̀ yìí tó lè lójútùú lágboolé. Ọlọ́lá lolúwa ẹ̀, owó wà lọ́wọ́ ẹ̀ ni. O ò gbọ́ táwọn àgbà máa ń sọ wípé ohun tówó bá ṣe tì, ilẹ̀ ni ó gbé. Ọkọ mi, owó dáa, owó dáa o.
Màmí, kò ṣáà ṣe pé àwa náà yà ọ̀lẹ. Bá a ṣe ń ṣe ojúlówó iṣẹ́ là ń ṣe ní ẹ̀. Kí ló wá dé tá a rókun ọ̀la fà láti ibì kankan?
Wo Ọlábánjí, ká ṣáà gbà pé ìṣẹ̀dá ànàmọ́ ni pé kó gbénú ebè ìyá rárá. Kádàrá tiwa ni, àyànmọ́ wa ni, iṣẹ́ bọ́ọ̀lì ṣe ìbò bá ti páyé páàrí láàárí. Ẹ̀ wò ó Lábànjí, ṣó o rí nílé ayé yìí, ipòkípò tí ẹ̀dá bá wà, kó gbà wípé agbede méjì báyìí ló ń wà. Àwọn kan wà lókè, bẹ́ẹ̀ làwọn kan wà nísàlẹ̀, wọ́n ń wò náà lókè róró. Ká ṣáà máa dúpẹ́.